Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn kan lè máa agree pẹ̀lú mi o, which is okay. Èmi pẹ̀lú èèyàn kan là ń sọ̀rọ̀. Ah, mo wá sọ fún un, mo ní àwọn ẹbí ọkọ wa, wọn kì í ṣe ẹbí wa, ẹbí ọkọ wa ni wọ́n. Not that we hate them, but tó bá ní kó choose, tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàárín àwa àtọkọ wa lónìí, tó bá ní kó ẹni tó máa favour, wọ́n á favour ọmọ wọn. For me o, I don't hate my husband's family o, but they are not my friend. I'm sorry to say, I don't hate them. They are my family, I love them. But mi lè sọ àṣírí mi fún wọn pé ẹbí ọkọ mi ni wọ́n. Tíjà bá dé, orin máa ń dòwe ni. Because tí n bá sọ̀rọ̀ mi fún wọn, ọjọ́ tíjà bá dé, wọ́n máa sọ fún ẹbí wọn. Kò sí bó ṣe lè rí. Mo máa fi àwọn kan ṣe example, ọ̀rẹ́ ni wọ́n. But ìkan ó fẹ́ ẹ̀gbọ́n ìkan, but they are friends. Wọ́n ṣà ń ṣe, wọ́n máa ń sọ àṣírí fúnra wọn. So therefore, àwọn méjèèjì wọ́n máa ń ní extramarital affair. Àwọn méjèèjì ni o. Wọ́n máa fi ń bo àṣírí ara wọn. Wọn ò ní sọ síta. Wọ́n máa máa wọlé, wọ́n máa máa jáde. For so many years, wọ́n keep secret yẹn until tí kan nínú wọn ní fallout pẹ̀lú ọkọ ẹ̀. Ó wá gbọ́ níta pé kan sọ̀rọ̀ òun, kò verify ẹ̀, bóun náà ṣe tú àṣírí yẹn ní bí ọkọ òun náà fọkọ ẹ̀ lẹ̀. So òun náà wá sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ìyàwó yín náà báyìí ló ṣe ń ṣe. Then tí àwọn ọkọ èèyàn tó máa ń sọ̀rọ̀ family wọn, tó bá ti affect ọkọ èèyàn, kò yẹ kí èèyàn máa dá sí. Because you are their wife, ò ń ṣe family wọn. Because irú ọkọ mi ń sìn, wọ́n ní forum tó ti ń meet, tó máa ń bá àwọn family ẹ̀ sọ̀rọ̀. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó bá sọ, àfi nǹkan tó bá fẹ́ affect relationship mi àti ẹ̀. Èmi náà ní forum mi tí mo fi ń bá family mi sọ̀rọ̀. Kò sí nǹkan tó kankan mi pẹ̀lú forum yẹn. And sometimes I don't bring my family affair wá síwájú ọkọ mi because níjọ́ tá bá jà, ó lè fi bú mi. Because ẹlòmíì sọ máa bínú nǹkan tí mò ń sọ yìí, but tí wọ́n bá really wò ó, òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò nígbà míì. Ẹbí ọkọ ẹ kì í ṣe ẹbí ẹ, ẹbí ọkọ ẹ ni wọ́n ti sọ. Wọ́n ní kò lè ọkọ àbí báwo lọ ṣe máa ń sòwe, because ìgbà míì tí wọ́n máa lo òwe yìí, ó máa sápá mi lórí. Ó kò lè jẹ́ ti bàbá àti tọmọ kó má ní ààlà àbí something, bóyá demarcation. Just be careful. Boto, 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 be careful. Don't have diarrhea mouth between ìwọ àtàwọn family ọkọ ẹ. Because tó bá yá, wọ́n máa di gbogbo ẹ̀ lé ẹ lórí ni. Èèyàn kì í mọ̀ yọ ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Let your husband deal with his family. Be neutral, be friendly, be respectful to them. But o lè sọ àṣírí ẹ fún family ọkọ ẹ. Ọjọ́ tí ìjà bá dé, orí máa dòwe ni. Orí máa dòwe. Bí tí mo fi ṣe example yìí, ẹ máa wọlé, ẹ máa wòde. It's like bí kò mú ọ̀rẹ́ ẹ lọ síbi tó ti ń ṣáájò fọkọ ẹ ni. Àjò tí ẹ lè máa work, bóyá pẹ̀lú wà ẹ, kí tí ẹ máa work, tó bá yá, ìlara á máa wọ̀ ọ́, ó lè lọ máa sọ síta. Èèyàn ò lè gbọ́rọ̀ ẹrù ẹlẹ́rù rù kó fa tiẹ̀ sí èjìká or kó fà sọ́wọ́. Your family, your husband's family, family tiẹ̀ nìyẹn. Ìwọ náà ní family tiẹ̀. Even nísìnyí, a ti rí pé o ò lè sọ̀rọ̀ ara ẹ fún a lot of people mọ́. Ìgbà ayé àwọn ìyàwó ti lọ, bóyá wọ́n máa ń búra ń gbà ẹ pẹ̀lú ara wọn ni. But nísìnyí, tó bá tiẹ̀ lọ báyàn búra, ó lè jẹ́ búra arọ́ lọ máa bú fún ẹ. Wọ́n máa gbé èké lé yín lọ́wọ́. Ìyẹn lè lọ ti bá wọn pé ìbúra arọ́ ni kó bú fún yín. Just be careful in everything that you do.
Be very very careful. Má dá sí ọ̀rọ̀ ilé ọkọ ẹ. Ẹlòmíì tẹ̀ tí wàá máa á sọ ilé ìfẹ́lẹ̀, á lọ sọ ilé fún bí, á lọ kí tẹ̀ ṣe ilé polygamous family ńgbà míì. Wàá tún máa fi ọba kan ọkọ ẹ̀, wàá tún máa fi wọ́n ṣọ̀rẹ́. No. Ibi tí wọ́n bá ń lọ, òun ló máa ń gbójúmọ́. Be with your husband. Tẹ́nìtì bá rú ẹ lójú, tó bá fọ̀rọ̀ lọ, bèè lọ́wọ́ wọn pé kí lẹ́yìn náà feel nípa ẹ̀, because nǹkan kan ló máa sọ, wọ́n á tún hard tí wọ́n mọ́. Àwọn àbúrò ọkọ mi, àbúrò ọkọ mi náà ó láwọn àbúrò gbọ̀ngàn tó pa á pọ̀ ní, "Hello, how are you? Ṣe wà ń bẹ̀ yẹn? Happy Thanksgiving, Merry Christmas." That's it. Ṣàlàáfíà lẹ́wà, àwọn ọmọ ń kọ́ ṣẹ́, everything, ṣẹ́ ń gbúròó lé. That's it. Kọ́ wá máa sọ̀rọ̀ family wọn, kí wọ́n máa ṣe chọ́chọ́chọ́chọ́. Kí ló kàn mí bẹ́ẹ̀? Kọ́ tí mi mọ̀ pinlẹ̀, mi mọ̀ pinlẹ̀, máa lọ dá sínsìn wá ní òrí bóun ló dá wàhálà sílẹ̀ láàrin ara àwọn. No, kólúkálùkù ṣọgbẹ́ ẹ̀. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but family ọkọ ẹ̀ is not your family. Family ọkọ ẹ̀ ni family tiwọn náà, kì í ṣe family ọkọ ẹ̀, kì í ṣe pé ó hate wọn, but there's limited ọ̀rọ̀ tó máa dá sí nínú family mi náà, especially ọkọ mi. Kí wọ́n máa rojú àwọn àbúrò mi fún sìn, ṣó mọ̀ bóyá èmi ni mo jẹ̀bi, kó máa sọ pé ẹ wọ́n ṣe nǹkan kan? No, olúkálùkù kó mọ àyè rẹ̀. Ọlọ́run ò ní mú wa ọ̀rọ̀ tá àmọ́ ọwọ́ tẹ́ àìmọ̀ ẹsẹ̀ wọn dídílé wa lórí o. That's all I'm going to say today. Peace out. Ire o.